Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ètò wa àti àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigerian Football Federation (NFF), ló ti yí ẹnu padà nígbà tí wọ́n sọ ọ́ di mímọ̀ fún ìgbìmọ̀ ìṣàkóso tó ń rí sí ẹni tó bá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Nàìjíríà láti lọ sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Randy Waldrum, fún àdéhùn tuntun, ẹni tí àdéhùn rẹ̀ pẹ̀lú àjọ NFF tẹnubọ epo ní ìparí ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin World Cup 2023. Ààrẹ àjọ NFF Ibrahim Gusau ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná pé àwọn ti fún ìgbìmọ̀ náà ní àǹfààní láti tẹ̀síwájú àsọpọ̀ ọ̀rọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá Randy Waldrum níbàámu èròǹgbà wọn láti jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá náà tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons. Gusau ní akọ́nimọ̀ọ́gbá náà ló ti ṣe dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons látàrí bí wọ́n ṣe dábí ẹdun rọ̀bí òwe níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin FIFA Women's World Cup tó ti wáyé kọjá lọ́dún yìí. Waldrum, ẹni tó gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons lọ́jọ́ 5 oṣù kẹwàá ọdún tó kọjá, níbàámu ìrírí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ lágbo àwọn agbábọ́ọ̀lù obìnrin ní orílẹ̀-èdè USA. Waldrum ló ti mú ipò kíní pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons nígbà tí ó mú wọn perégedé fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀ WAFCON, níbi tó parí sí ipò kẹrin ní orílẹ̀-èdè Morocco lẹ́yìn tí wọ́n pàdánù àǹfààní láti lọ kópa níbi ìdíje Olympic Games ti ọdún 2020. Bákan náà ló mú wọn dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin tó wáyé lórílẹ̀-èdè Australia àti New Zealand, níbi tí wọ́n ti já kúrò ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16 nígbà tí wọ́n pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè England. Ẹnìkan tó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ ìjà WBC Continental Federation Light Heavyweight Champion Godday Apá ló ti ké sí àwọn tí wọ́n wà ní ẹ̀ka ìṣèjọba àti iléeṣẹ́ aládàáni lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn fún ẹ̀ṣẹ́ kíkàn boxing ní orílẹ̀‐èdè Nàìjíríà, torí ẹ̀ṣẹ́ kíkàn lọ́pọ̀ súnkàn láti rí ọwọ́ mú ju bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lọ ní orílẹ̀-èdè àgbáyé. Apá, ẹni tó sọ gbólóhùn yìí láti ìlú Àbújá níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan lásìkò tí wọ́n ṣe àfihàn ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọ̀kan gbòógì lágbo ẹ̀ṣẹ́ kíkàn lórílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ adarí àgbà fún iléeṣẹ́ King of the Ring Limited, Jude. Níbẹ̀ ni Apá ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fà sẹ́yìn látàrí bí wọ́n ṣe kọ̀ láti gbájúmọ́ ẹ̀ṣẹ́ kíkàn. Ó ní tí wọ́n bá lè mú ọ̀rọ̀ ẹ̀ṣẹ́ kíkàn lọ́kùnkúndùn, èrè tó pọ̀ ló wà ní ìdí rẹ̀ nípa ti ètò ọrọ̀ ajé àti owó tabua fún orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Apá sọ di mímọ̀ pé tí ìjọba àti àwọn iléeṣẹ́ aládàáni bá lè ṣe àtìlẹ́yìn fún ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn kan láti dé ìpele tó ga, ìyàlẹ́nu ló máa jẹ́ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rí owó rọ́gbùrọ́gbù látàrí ìgbésẹ̀ náà. Bákan náà ni ìgbésẹ̀ náà yóò jẹ́ ohun ìwúrí fún àwọn abẹ̀ṣẹ́kù bí òjò tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Agbábọ́ọ̀lù àná àti akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Frank Lampard, ní ikọ̀ agbábọ́ọ̀lù Lyon láti orílẹ̀-èdè France tí ń ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ láti kéde rẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí wọ́n fìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti ìbẹ̀rẹ̀ ìdíje Ligue 1 lórílẹ̀-èdè France. Gẹ́gẹ́ bí ìròyìn eré ìdárayá ti ṣe sọ ọ́ di mímọ̀ pé Lampard ló ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Lyon látinú ìdíje Ligue 1 láti wá rọ́pò akọ́nimọ̀ọ́gbá náà Laurent Blanc, ẹni tí ó ti dágbére fún ikọ̀ agbábọ́ọ̀lù náà láìpẹ́ lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún un lẹ́yìn oṣù 11 tó lò pẹ̀lú àwọn lórílẹ̀‐èdè France. Frank Lampard, ọmọ orílẹ̀‐èdè England, ní ẹni tí kò tí ní iṣẹ́ kan lọ́wọ́ báyìí látìgbà tó ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fìdí ẹ́ di ìparí sáà 2022-2023. Bákan náà ló ti gbá bọ́ọ̀lù lọ́wọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ìgbà ayé rẹ̀ nínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Agbábọ́ọ̀lù ọkùnrin tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Joao Cancelo, ló ti ṣe ìlérí láti gbọ́ràn sí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Xavi Hernandez lẹ́nu nípa gbígbá ibi tó bá ní kí òun gbá lórí pápá. Bákan náà ló fi èròǹgbà rẹ̀ hàn láti ṣe àṣeyọrí ohun tó dára pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Joao Cancelo, ọmọ orílẹ̀-èdè Portugal, ẹni tó gborí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ́jọ́ tó gbẹ̀yìn nínú ọjà káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù lágbàáyé ti ọdún yìí pẹ̀lú àdéhùn àyálò lẹ́yìn tó darí dé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City látinú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Cancelo ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Xavi Hernandez ló ti ṣe ìlérí òmìnira fún òun lórí pápá. Cancelo ló pàdánù ààyè rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lábẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn Pep Guardiola láti ìbẹ̀rẹ̀ ọdún. Látìgbà náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti ra agbábọ́ọ̀lù náà, ṣùgbọ́n pàbó ni ìgbésẹ̀ náà já sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nígbà tí agbábọ́ọ̀lù náà lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich pẹ̀lú àdéhùn àyálò nínú oṣù kínní. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ló ti dójú ti àwọn ẹlẹ́gàn pé láìsí agbábọ́ọ̀lù Messi, àwọn kò lè jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Bolivia níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Bolivia ní àwọn agbábọ́ọ̀lù bíi Enzo Fernandez, Nicolas Tagliafico àti Nico Gonzalez ti ṣe bẹ́ẹ̀ ti gbá góòlù kọ̀ọ̀kan wọlé lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Argentina láìsí agbábọ́ọ̀lù Lionel Messi lórí pápá fún wọn látàrí ìfarapa tó ní ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà ni agbábọ́ọ̀lù Di Maria kópa pàtàkì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà gẹ́gẹ́ bí balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Àṣeyọrí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina yìí ló ti mú wọn gùnkè sí ipò kíní lórí tábìlì ìdíje kòmẹ́sẹ̀ yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026, nígbà tí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina Lionel Scaloni yóò máa gbáradì pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Paraguay níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó kàn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀ yọ ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup. Omi gbóná kì í pẹ́ lẹ́nu bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ má yáṣẹ́ o. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.